Good.
Tí bàtà bá ń ro kólákólá, àsìkò tó tó fẹ́ yà ni. Sister Teresa, bàtà ìgbéyàwó mi ti ń ro kólákólá. I think I want to quit my marriage.
Ah, bẹ́ẹ̀ ni.
Torí pé ara ò ro okùn mi, ara ò ro adìyẹ ọkọ mi náà. I want a divorce.
Divorce kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
À ń fẹ́ra ẹni, à ń kọra ẹni sílẹ̀, kò ń ṣe ohun tó fi ògo fún Ọlọ́run, kò yẹ Kristẹni rárá. Sister Eunice, tí ẹ bá máa gbọ́ advice ti tèmi, mi ò bá sọ fún yín pé ẹ̀yin ni kẹ́ ẹ wá ọgbọ́n kún ọgbọ́n. What I do in my marriage is what I call Bible and spice.
Bible and spice.
Bẹ́ẹ̀ni, I spice up my relationship with so many things. Ẹ̀yin náà ẹ wò, I've been married for the past 10 years. Mi ò dẹ̀ ever rò lọ́jọ́ kan rí pé mo fẹ́ kọ ọkọ mi sílẹ̀. Not because my marriage is perfect. In fact, ó possible kó jẹ́ pé ọkọ mi gan burú ju ọkọ tiyín lọ. But I do what I call Bible and spice. Ẹ̀yin náà ẹ wò ó sí. Ẹni ọkọ yín máa ń ṣe àwọn nǹkan kan tí ò bá yín lára mu.
Bẹ́ẹ̀ni.
Pé bóyá tẹ bá fẹ́ jọ ṣeré lọ́kọláya, àwọn máa ní kẹ́ máa ṣe àwọn nǹkan kan tẹ́yin máa feel pé kò fògo fọ́lọ́run.
Kò bójú mu ni.
Ṣùgbọ́n tẹ bá wá kọra yín sílẹ̀ iná kò fògo f'Olúwa.
Sister Teresa, kò lè yé yín. Ṣé rí òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn? Ó sàn ju wúrà tó kún fún ìyọnu.
Ẹ fi òkèlè gbígbẹ sílẹ̀. Nǹkan tẹ bá sọ fáyé láyé máa gbọ́. Nǹkan tẹ bá fi hàn ayé òun láyé máa rí. Ẹ wò gbogbo àwọn pastors tá a rí yẹn. Ẹ mọ nǹkan tó ń ṣe nínú yàrá pẹ̀lú àwọn ìyàwó wọn. Ìgbà tí wọn ò ní rojú ara wọn síta. Tọkọ yín bá ní kẹgbẹ́nu wá, ẹgbẹ́nu wá. Tọkọ yín bá ní kẹgbẹ́nu sí, ẹgbẹ́nu sí.
Ẹnu tí mo fi ń ṣàdúrà.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí ṣe pé ẹ fẹ́ rojú ara yín síta. Even Daddy G.O said, anointing does not remove the need for romance, adding that marriage is the only institution that allows romance and intimacy between a man and a woman. Sister Eunice, èmi ò ní sọ fún yín pé àwọn nǹkan kan báyìí lẹ ní láti ṣe. But what I'm going to tell you is being a Christian shouldn't take away the place of romance in your marriage. So you have to do whatever it takes to make your marriage work. As for me, it's Bible and spice. Ìgbà míì nínú ilé, mo kàn máa dédé wọṣọ ni. Mo kàn máa wọṣọ fún láti spice things up fọkọ mi láti rí. Bẹ́ẹ̀ ni. Ẹ gbogbo àwọn ìyá ọkọ, ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, ìran ọkọ yẹn, ẹ máa láwẹ̀ nínú marriage yìí. Because àwọn kìnìyẹn yẹn ló máa ń fa àyín sí. And àwọn àyín sí kéékèèké wọn ò kí ń jẹ́ kí ọ̀tẹ̀ kó tán. We do not allow all those things in my marriage. So doing that, nothing can come between my husband and I, not even our daughter. Ṣé bóun lẹ rí sí àti ṣetán church? Ọmọ mi ti tẹ̀lé àwọn ọmọ mi járe lọ, èmi wà níbí báyìí, mo ń dúró di ọkọ mi kájọ máa lọ sílé. Bó ṣe wáyé tọ́mọ wa bá pẹ́ kó tó padà dé, a máa ṣe what I call Bible and spice kó tó dé. Bẹ́ẹ̀ ni. So nothing, nothing can come between my husband and I. Nothing. Ẹ máa spice ẹ up ni. Bẹ́ẹ̀ ni. Ah, ẹ máa spice ẹ, ẹ má dọ̀lẹ̀ rárá. Tó bá gba kẹ́ wọ makeup ẹ wọ̀, tó bá gba kẹ́ ṣe kí ni ẹ ṣe oríṣiríṣi fọ́kọ yín. Tẹ́ bá dẹ̀ máa gbé Christianity náà, tó bá tó time Christianity ẹ ṣe, ẹ ṣe ti bí lọ́tọ̀, ẹ ṣe ti Christianity náà lọ́tọ̀ ni. Ẹ má kó pọ̀ o. Ah, ẹ wò ó, kó ah, ẹ má dọ̀lẹ̀, mi ò kí ń dọ̀lẹ̀ o, mi ò dọ̀lẹ̀ rárá rárá ni.
Bẹ́ẹ̀ ṣe sọ yìí, màá try ẹ̀.
Ah. Ah, ẹ try ẹ o because.
I will.
Ẹ máa wọ́n máa ṣílẹ̀kùn fún mi. Bible and spice. Èmi á spice, òun náà á spice.
Ó ti yé mi. Ẹ ra sà.
Ẹ rà mà.
Ọlọ́run níbo lójú rẹ.
All right.
Ó dàbọ̀.
Káyé má ṣe rí mi mú o.
Gbà mí adániwáyé o.
Ah, Bible and Spice ní lóòótọ́. Ó ga. Bible and Spice. Okay.
Babe, mo béèrè ọmọ mi lẹ́ẹ̀kan, onípò ti lọ́lé. Where is she?
Ilé kọ́ ni mo sọ fún ẹ pé ó lọ o. Dáre àti mọ́mì Dáre ló tẹ̀lé lọ.
Ó ti ń fọmọ ẹ̀ sílẹ̀ jù o.
Jọ, ọmọ wo ni mò ń fi sílẹ̀ jù?
Ọmọ mi.
Ṣàròbó ni. Ọmọ tó jẹ́ wípé lórí ìdúró gan ti ga ju èmi àti ẹ lọ. Ìyẹn ló sọ pé mo fi sílẹ̀ jù. Ó fẹ́ kí n máa treat ẹ bí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bí, àbí?
Ọmọdé sì lọmọ mi, àròbó sì ni. Ṣé torí height ẹ̀ ló ṣe ń rò pé kò ń ṣàròbó mọ́? Ó ti gbàgbé pé grandma àti grandpa ló fi height ẹ̀ jọ ni. Jọ o, ọmọdé sì lọmọ mi, má bá mi mójútó, má bá mi ṣọ́.
Actually, deliberately ni mo fi ní kó lọ because mo mọ̀ pé tó máa fi délé wọn, wọ́n máa rojọ́, so á lè pẹ́ díẹ̀ kó tó dé.
Wait, is there a particular reason for doing that?
Of course. Mo fẹ́ ṣeré pa díẹ̀. You see, I want to scatter everywhere. I want to scream because I'm on.
Oh, serious o. Níwọ̀n tó ṣe mínísítà tán ní church lẹ́ni pẹ̀lú orin ẹ̀mí. Ẹ́ táwọn èèyàn ń lọ nínú spiritual realm ẹ lẹ́ni Sunday ló fẹ́.
Bible and Spice.
Ẹ ní sùúrù, ní sùúrù. Ó nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká lọ sí inú yàrá kan.
Mommy! Daddy! Daddy! Let me try to go to. Mommy! Daddy!
Oh Lord of mercy, save my soul. Ọlọ́run àánú, gbà mí o. Olúwa gbà mí o. Everyone have peace of mind, I don't have my own. I don't really know where to go. Tá bá fẹ̀yìntì igi tó gbà ní dúró. Ah, Ọlọ́run, níbo lójú rẹ wà?
So you're seeking a second opinion on divorcing your husband.
Bẹ́ẹ̀ni sir.
Ó wá ń rò wípé èmi á advice ẹ kó kọ ọkọ ẹ sílẹ̀. Torí kíni?
Torí òun gbọ́ awuyewuye pé ó ń ṣe oríṣiríṣi pẹ̀lú àwọn ọmọ choir ní church. Hmm? Pé ó fẹ́ secretary.
Ìyẹn nìkan kọ́ o, even àwọn ọmọdé pẹ̀lú àwọn ọmọ school.
Ṣó ká mọ̀dí irú ẹ̀ rí?
No, àmọ́ gbogbo ibi tó ti ń rí, gbogbo ẹ̀ ló máa ń sọ fún mi. Ibi tó bá rìn sí, gbogbo ẹ̀ ló ń sọ fún mi. Then àwọn messages orí fóònù ẹ̀, bó ṣe ń wọlé lọ́sàn-án, tó ń wọlé lóru, gbogbo ẹ̀ báyìí ni mo máa ń kà. Then ó ní nọ́mbà kan, one particular number tó jẹ́ pé ó máa ń pè lóòrèkóòrè. Ah, ah, ó máa pè lọ́sàn-án, á tún wá máa pè lálẹ́, alẹ́, lóru, lọ́kọ̀ léèyàn kéèyàn máa pè. That same number every time ló máa ń pè. Then èèyàn kan náà tún wá ń sọ fún mi.
Then and then and then again. Then ò lè tán lọ́rọ̀ ẹni tó ń rojú ẹ̀ síta. Then and then and then kò ní tán lọ́rọ̀ ẹni tó ń gbọ́ hearsay lọ́tún, tó ń gbọ́ hearsay lósì. Sister Eunice,
Sir.
Kò sí marriage tó perfect. Àwa tá máa ń gbọ́ oríṣiríṣi. Your case is not even close to being bad at all. Ọkọ ẹ̀ ò lù ẹ́, ọkọ ẹ̀ ò fìyà jẹ ẹ́, kò ò lack nǹkan kan, ò táwọ́ náà, ò sọ́nà ní nǹkan kan. Ó ń tẹ́ ẹ lọ́rùn, ó wá ń wá àtàmọ́mátàmọ́ kiri. Fine, kò sí ẹni tó perfect. Tó bá lé àwọn ibìkan tí ọkọ ẹ kù sí, àdúrà ló máa fi tì í. Àdúrà.
Àdúrà ṣá. Kémi fi àdúrà ràn án lọ́wọ́ pẹ̀lú gbogbo style tó ti lọ dánwò níta tó fẹ́ máa try pẹ̀lú mi nulẹ̀ yẹn, ṣé yẹn ni kémi máa fàdúrà ràn án lọ́wọ́?
Ṣẹ́rí, tí ayé bá ń yí, ká máa bá ayé yí. In as much as I will not advise you to do anything that is against your heart or mind, I will also like to advise you that you should expand your heart, your mind. You get what I'm saying? You see, everyone knows best where the shoe pinches. Oníkálukú ló mọ ibi tí bàtà rẹ̀ ń ta lẹ́sẹ̀. Tẹ bá ń gbọ́ testimony oríṣiríṣi ní church pé thank God, 10 years, 20 years of marriage, 50 years of marriage. Sùúrù ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Sùúrù ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò ń ṣe pé irú àwọn ìgbéyàwó yẹn, àwọn náà ní downtime tó. Ṣùgbọ́n Yorùbá ní sùúrù ó ṣe akọ òkúta jiná. Sùúrù ni. Nílé ayé yìí, ẹni tí ò bá rojú ara ẹ̀ síta, èèyàn ò lè mọ ohun tó ń ṣe. Ṣùgbọ́n ìwọ ti rojú ara ẹ̀ síta jù. Ẹ o ti rojú ọkọ ẹ̀ jù, o ti rojú ọlé yín jù. Gbogbo church ló mọ story yín.
Ah.
Yes, and táwọn èèyàn bá ti mọ story yàn jù, they will use it against them. They will take advantage of it. So, máa máa rojú ọkọ ẹ kiri. Kò tiẹ̀ wá tún ṣe ohun tó ká mọ́ lọ́wọ́. Suspicion. No. Don't live a life of suspicion. Beware of suspicion. Do not live your matrimony in suspicion. Dẹ́kun àti máa fura sọ́kọ ẹ. Live your matrimony in trust. Bẹ́ẹ̀ni, bí ẹ ṣe lè gbádùn ìgbéyàwó yín ni. Kò jẹ́ bó ṣe jẹ́. Let us pray.
O Lord of mercy, save my soul. Ọlọ́run àánú, gbà mí o. Olúwa gbà mí o.
Everyone have peace of mind, I don't have my own. I don't really know where to go. Tá bá fẹ̀yìntì igi tó gbà ní dúró.
Hello, my dear.
Ah, Ọlọ́run, níbo lójú rẹ wà?
Uncle John, good afternoon, sir. I'm fine, sir.
Mommy àti daddy ńkọ́?
A jọ kúrò ní church, but ọ̀tọ̀ làwọn tí mo tẹ̀lé. Bóyá wọ́n ti délé o, bóyá wọ́n ti délé, àbí bóyá wọ́n délé wọ́n tún jáde. Mi tiẹ̀ mọ̀. I'll wait for them.
Oh, I see. Ìwọ ọmọ kan báyìí.
Sir?
Ní kó òun tún gbé níbẹ̀, òun sùn.
Okay, sir.
No, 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 no. Don't. Wá jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́ níbẹ̀ báyìí.
Let me try that one more time.
Oh, okay.
Mommy!
I don't think they are home. Just come inside.
Okay, sir.
Tí wọ́n lò lò.
Àwọn olùlò mi fẹ́ kún ṣe kí báyìí ló sùn lọ ni. Sí ìjọba, ibi tó ju pọ̀ sí.
Thank you, baby. Thank you.
Ó yẹ kí ṣe mí lóore ti dé o. Ah, ó ti pè mí gan ni o.
Ó ti pè mí náà pa. 73 missed calls.
73 missed calls.
Àbúrò àtà. Kò mà sí níta.
Kò pí kọ́ mi, mo ń try láti pè é. Ṣé àwọn dára wọn?
Yẹ dáre ni mo pè.
Ṣé dára ò gbé ni?
Yes, kò
Bóyá kò pe nọ́mbà tí mọ́mí ẹ̀.
What's going on?
Ṣé àwọn wa orúkọ jẹ́ ká lọ jẹ́ ká wá ọmọ lọ. Why she not picking?
Ẹ káàbọ̀. John, níbo ló ti ń bọ̀? Níbo ló lọ, ibo ló ti ń bọ̀ by this time of the night? A lọ sí church láàárọ̀ yìí, ó kò gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ó sáré kúrò ní church, ó ní ẹ, o ti ń lé contract kan láti jọjọ́ yìí o, wọ́n wá pè é lé ní Sunday. Even the Bible says, keep the Sabbath day holy. Ìwọ ò keep ẹ̀. Èní yìí Sunday yìí gangan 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 ni ìwọ wá mọ̀ pé okay, contract kan tó ti ń lé o, wọ́n pè é o, wọ́n ní kó wá ṣùgbọ́n ìwọ àtẹnitẹ́jọ́ lọ, mo ti pè. Ìgbà tí mo dẹ̀ pè wọ́n, ṣé mo nǹkan tó sọ fún mi? Wọ́n làwọn ti délé tipẹ́ tipẹ́ tipẹ́.
What?
Ibo lẹ yà sí?
You did what?
Ẹ.
Òpin Fẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
No, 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 òpin Fẹ́mi.
Bẹ́ẹ̀ ni mo pè wọ́n.
Rubbish wo lélẹ̀? No, why tó ṣe máa pe Fẹ́mi? Why?
Why tí mi ò ṣe ní pé Fẹ́mi? Why tí mi ò ṣe ní pé wọ́n? Question tí mo bí ẹnì kan dá mi lóhùn. Ibo ló yà sí? Ibo ló lọ? Wọ́n lè tún sọ fún mi. Wọ́n lọ gbéyàn sínú mọ́tò. Wọ́n ní o gbé baby, o gbé ọmọ, o gbé ọmọ kékeré, a small girl.
Jọ tó yọ lọ́hùn, àwọn wo dẹ síta tó ń ṣọdẹ mi káàkiri, tó ń rí mi nígbà tó ń rí mi láwo? Kí gbogbo eléyìí náà?
Eunice, lọ tọwọ́ mú ẹ báṣọ.
Ìwọ ni kò lọ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Akílódé, kí ló ṣẹlẹ̀? Ìwọ ọ̀rẹ́ àwọn èèyàn gidi báṣọ rẹ̀, àfàwọn bachelor, àwọn Ṣẹ́gun, àwọn Fẹ́mi, àwọn Gani, àwọn Ṣeun. Kí ló dé? Ṣé ọ̀rẹ́ àwọn responsible married men tó lè báṣọ rẹ̀ ni? Bí daddy ṣe mí lóore, Daddy Dáre, Uncle Búkì, àwọn èèyàn burúkú nìkan ló máa báṣọ rẹ̀. Àwọn tó jẹ́ pé wọn ò ní kankan tí wọ́n lè fi life wọn ṣe, dẹ̀ kọ́ máa mọtí, kọ́ máa ṣàgbèrè, kọ́ máa ṣèrànù káàkiri. Wọ́n nínú lẹ́yìn èmi àti ẹ, ìjà wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a máa wọ́n àtẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Ìwọ fa ọ̀rajà olè ọkùnrin, ọ̀lẹ òṣì, àgbàyà òṣì. Ṣé mi lóore? What's up with the attitude? Ṣé mi lóore? Ah, ṣé mi lóore? Ah, ó lè dúró, lè sọ kọ́kọ́ rí bó ṣe ń lọ ni. Ṣé mi lóore? Ah.
Fi sílẹ̀, with time she'll be fine. Reason tí mi ò ṣe mọ bí mo ṣe máa bá wí ni pé kó má lọ jẹ́ pé ó wálé lọ́sàn-án, ó gbọ́ nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n parí missed calls ẹ̀ lórí fóònù tó pọ̀. So that's why tí mi ò ṣe mọ nǹkan tí màá sọ. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yìí ò kì í ṣọmọdé mọ́.
But still.
I know, but you go and meet her and try to talk to her. Go and check her upstairs.
I keep fighting myself every day. Oh, tí ọkàn mi fẹ́.
Tí irun bá ti ń jìnnà síwájú orí, olórí ti ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ di apárí nìyẹn. Tí onígbàgbọ́ bá ti ń jìnnà sí Kristi, ó ti ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ súnmọ́ èṣù nìyẹn.
Ọlọ́run ò ní jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀.
A kì í ṣe group Bible reading mọ́ nínú ilé. Ṣemilore is distancing herself from us. I don't even know her anymore. I don't even know what is going on with her. She doesn't even bond with us like the way she used to anymore.
It's the age, the adolescent age. Tọ́mọ bá ti ń wọ puberty, oríṣiríṣi ọwọ́ ló máa máa yọ.
That is the more reason to she need láti get closer to her. On the contrary, ó ń jìnnà sọ́mọ yìí o.
That's not fair. Wọ́n ní ọmọ tó bá ṣípá òun ni yẹ́ ń gbé. Ọmọ mi ò lè máa put up attitude pẹ̀lú mi kí n máa fọwọ́ ra lórí náà.
Ọmọ ọdún mélòó? Torí pé ó ń put up attitude nsìn ló ṣe wá ní pé kó máa punish ẹ̀, kó máa jìnnà sí. Má jìnnà sọ́mọ ẹ̀ náà.
Kò burú, mo ti gbọ́ bàbá ọmọ.
Ṣé wàá lọ yọjú sínsìn kó mọ nǹkan tó ń ṣe?
Èmi tiẹ̀ ń wò pé bóyá ká seize phone ẹ̀ because ó ti ń wà too addicted to her phone, and I think we should stop her from seeing Dare. Èèyàn máa wo àwọn ọmọ yìí pé ọmọ kékeré ni wọn, ọmọ kékeré wọn kì í ṣe ọmọ kékeré mọ́. She's getting too attached to Dare.
Even at that, ṣá ló bá mi yọjú sí.
Ti gbọ́. Ṣé mi lóore? Ṣé mi lóore? Kí ló ṣe? Kí ló ṣe? Sorry, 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 sorry. Sorry, sorry, sorry. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Ṣé mi lóore? Are you okay? Kí ló tún jẹ́ òfin báyìí?
Kí ló ṣe ọmọ mi? Ṣe mí lóore! Ṣe mí lóore!
Bá mi gbé, ṣe mí lóore, mo dára, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore.
Bá mi sílẹ̀kùn.
Mo dára, ṣe mí lóore.
Ṣe mí lóore, ṣe mí lóore, we are in the hospital. Fine. Open this thing.
Àwa mẹ́ta, the perfect family, adi mẹ́rin, ó di wọ̀rọ̀kọ̀.
Níbo ló dá, ibo ló ń lọ?
Mo ń bọ̀, mo fẹ́ sáré ṣe nǹkan.
Bọ̀ oògùn tó sọ pé kára pharmacy wà ń bí náà tá ti lè get ẹ̀.
Òun ṣoògùn ni mo fẹ́ rà, mo fẹ́ ra drink.
Ah, mo fẹ́ lọ ra drink. Ah, kò sírú drink tó fẹ́ tí wọ́n tà ń bí náà.
Wo, ó mọ nǹkan, jọ lọ dúró tọmọ yìí, mo ń bọ̀. I'm coming.
Ah, mọ́mì ṣe mí lóore.
Dámiláre, òun ṣe pé kí n lọ tán sí kó bọ́ sí field kó máa gbá bọ́ọ̀lù. Kó kàwé ẹ̀ o, kò dẹ̀ ṣe assignment ẹ̀, ṣó yẹ? Mummy ṣe mí lóore.
Ẹ jọ̀ọ́, Dámiláre dà? Dámiláre, what did you do with my daughter? Kí ló ṣe fún ọmọ mi? Kí ló ṣe pẹ̀lú ọmọ mi?
Mummy ṣe mí lóore. Ibẹ̀ yìí ni mò ń kí. Ẹ ti ẹ̀dẹ̀ dá mi lóhùn náà, kí ló ṣẹlẹ̀, kí lọmọ ṣe?
Eégún àtiwó wọlé, èèyàn àtiwó jáde. Ta ni ò mọ̀ pé èèyàn àtiwó tó wọlé, òun ló gbé eégún àtiwó? Ọmọ yìí, òun ní eégún àtiwó tó wọlé tó ọmọ mi. Ṣé mi lóore bó ṣe wà yẹn? Kò kí ń sọ̀rọ̀ any other person àfi Dámiláre. Tí ọmọ mi bá wà lórí phone for one hour, ọmọ yìí ló bá sọ̀rọ̀. And I was just telling my husband to tell you to stop your son from seeing my daughter. Now, ojú ọmọ mi ti ń funfun, ọmọ mi ti ń bì, ọmọ mi ti wà hospitalized, ọmọ mi ti wà unconscious. Ẹ̀yin náà ti mọ̀ kán tó ṣẹlẹ̀ àbí?
Láyé láyé, ẹ má fi ìlọkulọ lọ́mọ tèmi. Èmi tọ́ àwọn ọmọ mi dáadáa ni. I trained my son in the ways of the Lord.
Okay.
Yes.
Kò burú. Ìgbà tẹ́ ti bí ọmọ 16 years tó ti ṣe irùngbọ̀n bíi ti Ṣẹ̀tìmà Búlàmà, kò yẹ kí tí mo kó ti ń ṣẹ̀ṣẹ̀kúṣe. Ẹ kò rọra pray that nothing happens to my daughter. Else, ṣẹ́rí lẹ́yìn máa wo, máa dàrú, máa bàjẹ́. Ó ní mo sọ fún yín yẹn.
I cover my household with the blood of Jesus. I cover my household with the blood of Jesus. Dámiláre, nìṣó nílé. Nìṣó fún mi.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú pé mo dá yín dúró.
Ẹ kí ló ṣẹlẹ̀, ṣé kò sí?
Actually, mi ò mọ̀ pé ọ̀rọ̀ yẹn ẹ̀yin ló kàn, cause mo ti ń ro one or two together pé ah, báwo lọ̀rọ̀ yìí ṣe rí báyìí, until ìgbà tí mo wá rí i pé ẹ gbé ọmọ yín dìgbàdìgbà lọ sí hospital. Àtìgbà náà mo dẹ̀ ti ń wá yín kí n lè bá yín sọ nǹkan tí mo fẹ́ bá yín sọ, but it's just unfortunate mi ò rí yín, but thank God pé mo ti rí yín báyìí sí. It's a good thing lálẹ́ yá.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí lẹ fẹ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ dáhùn.
Ẹ calm down, ẹ calm down. Mo rí màá kan tó gbé ọmọ wọn, but máa yẹ àti family yín, church kan náà ni gbogbo yín jọ ń lọ. In fact, ọ̀rẹ́ yín òun níyàwó wọn. Ìyàwó wọn dẹ̀ ló assign assignment fẹ́mi kémi máa bá wọn ṣọ́ ọkọ àwọn o. In the course of that ni mo ti wá rí wípé máa yẹn gbé ọmọ yín. Bí mo dẹ̀ ṣe rí tó gbé ọmọ yín yẹn, ara fún mi sí, cause olórí burúkú ni máa yẹn, ìwà èpè ló wà lọ́wọ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́, máa wo ọkọ ta ni? Ọkọ ẹ ni mo bèrè kó pè síta. Olórí burúkú máa ṣàǹfààní ọkọ ẹ. Táyé yín bá ti bàjẹ́ nídìílé yìí, jọjọ yẹ kẹ́ kó ran ìdílé mi ni? Ṣó yẹ kẹ́ kó ran èmi ni? No, sọ fún mi náà, bí ọkọ ẹ ṣe ṣe orí burúkú tó tí mo advice ò lè mú ẹrun ẹ so débi pé ẹrun ẹ fi já tó fi já dé ọ̀dọ̀ mi, kí lọkọ ẹ gbé ọmọ mi fún? Bó lọkọ ẹ gbé ọmọ mi lọ? Bẹ́ẹ̀ ni ó gbé ọmọ mi, and condition tí ọmọ mi wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó mú fìrà dání, ọkọ ẹ̀dẹ̀ lábá bẹ̀. Wọ́n sọ fún ọkọ ẹ̀, orí burúkú tó ṣe yẹn, orí burúkú tó yẹ kó pokùnso, torí tí kò bá pokùnso, èmi fúnra mi ni mo máa pa nípakúpa. Bẹ́ẹ̀ ni mo máa pa láyé, ọmọ àdọ́lọ́run ni. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé orí burúkú báyìí tó ṣe torí burúkú bá ti báyìí múlẹ̀ níròyìn, ẹ má kọ̀rọ̀ mi náà, ẹ má kọ̀rọ̀ mi. Wọ́n Sórí, by the time tí mo bá máa pàdé pẹ̀lú ọkọ ẹ̀ tán, ìwọ fúnra rẹ̀ ó máa lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat, ó máa lọ gbẹnu sí máa ọkọ ẹ̀dá yóò bọ̀rọ̀ ọkọ ẹ̀dá òun dàbọ̀ ló wà ibo ọ̀ṣọ́mọdé kò sílé. Ó dà kó fẹ́ ní wèrè bíbá ilé ni, ó dà kó fẹ́ kí n ṣe wèrè fún àtọkọ ẹ̀ mo lọ́wọ́ ọkọ mi, ọkọ ẹ̀dá kókó pẹ̀ sá owó wèrè ni.
Olúwadámiláre. Olúwadámiláre.
Ma.
Bọ́ síbí, bọ́ sí, bọ́ síbí báyìí. Dúró síbí.
Ma, mo ti wà bẹ́ẹ̀.
Èmi ni mo bí ẹ o. Èmi mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Ọlọ́run ọba ló dá ẹ. Èmi rèé, ìwọ rèé, Ọlọ́run rèé. Mo sáwó kankan láwọ̀ ẹ̀ pamọ́. Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Mo fẹ́ kó sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Ṣemílóore. Kí ló ṣe fún Ṣemílóore?
I didn't do anything with her.
Olúwadámiláre, what did you do with Ṣemílóore? Kí ló ṣe pẹ̀lú ẹ̀?
I didn't do anything with her.
Mo ṣàgbọ́n nígbà tí ìyá ẹ̀ wá tó ń pariwo. Kí ló ṣe pẹ̀lú Ṣemílóore?
I didn't do anything with her.
Mo fẹ́ kó fi Bíbélì ìbúra fún mi. Tó bá jẹ́ lóòótọ́ ò ṣe nǹkan kan pẹ̀lú Ṣemílóore, mo fẹ́ kó fi Bíbélì ìbúra. Dúró o. Mo fẹ́ kó rántí pé ìjìyà tó ń bẹ fẹ́ni tó bá fi Bíbélì búra èké ó ju ìjìyà ẹgbàá ọwọ́ mi lọ o. Ṣé o rántí? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń kà fún ẹ nínú Bíbélì. Ṣé o rántí? Mo ń gbọ́.
I'll confess. Màá jẹ́wọ́.
Hey! Olúwadámiláre ti pa mí. Confess kí ni? Báwo ló ṣe ṣe? Kí lẹ ṣe? Báwo, nígbà wo? Ò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
It was Titi that brought it.
Titi brought what? Kí ni Titi brought?
She brought brownie. I warned them. She was taking excessive. I warned her especially.
Olúwadámiláre máa yà mí wèrè jọ torí Ọlọ́run. Kí ni Títí brought? What is brownie?
It's a cake. Cake ló ń jẹ́ bẹ́ẹ̀ mà.
Báwo ni kéèkì ṣe wá dogun? Irú kéèkì wo wá nìyẹn ẹ́?
Èèyàn kan ló introduce ẹ̀ sí mi. Ó gbé dé, ó ní kí n jẹ pot brownie. Ìgbà tí mo jẹ, I felt really good. Mo wá introduce ẹ̀ sí Dáre, Ṣemílóore àti àwọn ọ̀rẹ́ wa tó kù. Couple of them ló rọ̀ nínú wọn tí wọ́n ti wà lọ́spítàl. But àwọn tó kù wà okay.
So nǹkan tó ṣe fáwọn ọmọ ọlọ́mọ nìyẹn. So àṣà tuntun tẹ̀sẹ̀ ń dání sí nìyẹn pẹ̀lú kéèkì brownie orí burúkú tẹ̀ ń jẹ káàkiri ẹ́. Àfi káwọn ọmọ wa máa ṣọ́ kéèkì jẹ níta nísìnyí o, torí kì í ṣe gbogbo kéèkì ló ṣe jẹ báyìí o, pẹ̀lú oríṣiríṣi nǹkan kí nǹkan brownie tó ń mix papọ̀ mọ́ra wọn ẹ́. Kéèkì tá à ń sọ yìí ó ń ṣe kéèkì àwọn ọmọdé o, kéèkì burúkú leléyìí o.
So kéèkì nìkan lẹ jẹ?
Bẹ́ẹ̀ni.
Kéèkì brownie tó dárúkọ yẹn lẹ jẹ?
Bẹ́ẹ̀ni.
Ṣé confession tó ló ní rè?
Bẹ́ẹ̀ni ma.
Brownie confession rẹ òun rè?
Bẹ́ẹ̀ni.
Òun náà lẹ fún Ṣemílóore jẹ?
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe pé ẹ ṣe nǹkan kan fọmọ yẹn, ẹ lù ú?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣú pé ẹ ṣe nǹkan míì fún?
Bẹ́ẹ̀ni.
Má bínú o, tó bá wá jẹ́ pé kéèkì lásán lọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí, kí ló dé tí òòrùn wọnú àbí kò ṣe wọ́ bákan ni?
Kàn ṣe mí pé kí n máa ṣiṣẹ́ náà ni. Torí ẹ̀ ni mo ṣe ṣe gbogbo iṣẹ́ ilé lánàá.
Òun ló ṣe ń fọ toilet, tó ká gbogbo curtain, tó bẹ̀rẹ̀ sí fọ gbogbo aṣọ láì lo washing machine. Ìwọ tó jẹ́ pé o ò lè dá fọ socks ẹ láì lo washing machine tẹ́lẹ̀, ló mú gbogbo compound, ló gbá mọ́ tónítóní, tó tún bẹ̀rẹ̀ sí ní gbá street lọ. Ó yẹ kí n ti fura láì ṣe pọ́ yanṣẹ́ fún ẹ. Olúwadámiláre, má bínú o, kí ló dé tó ṣe feel guilty nígbà tí mummy Ṣemílóore wá, tó bá jẹ́ pọ́rọ̀ kéèkì lásán ni?
Ìgbà tí mo sùn, tí mo jí, tí mo wà okay, mo wá rí ní group chat wa ní pé a lot of people ló wà affected. Mo wá bẹ̀rù nígbà tí mi gbọ́ láti ọ̀dọ̀ Ṣemílóore. Àfi tí ìgbà tí mummy ẹ̀ wá sílé wa tó wá sọ pé ó wà hospitalized. That's all.
Okay, that's okay, that's all right.
Nǹkan tẹ̀yìn ọmọ ìdánwò kì í ṣe nǹkan kékeré o. Ẹ́ ládùúrú bá a ṣe kọ́ yín tó, kéèkì brownie òṣìlẹ̀ ló ń jẹ káàkiri ẹ́. Ó ga o.
Ẹ wò,
Bá jọ̀rọ̀ brownie àti cake ni, wọ́n á máa rán yẹn létà, yẹn sẹ́pẹ́rẹ́.
Kì í ṣe nǹkan kékeré, nǹkan kékeré kọ́ ni nǹkan tá à ń sọ yìí o. Cake tó ti mix pẹ̀lú brownie tó ti mix pẹ̀lú oríṣiríṣi tó ń make wọn feel alright.
Kò lè yé yín, tèmi yé mi. Káyà mi padà wá gbowó wá gbọmọ ni. Tẹ́ bá mọ ohun tójú mi ti rí lórí ọ̀rọ̀ yìí. Ẹ́ lọ́tún nílé wa máa dàrú. Ẹ wò ó, tó bá jọ̀rọ̀ cake ni, máa pàṣẹ fún kó má fẹnu kan cake débi tó máa fẹnu kan brownie mọ́ láyé ẹ̀ ni mo sọ. Níṣọ́lá.
Sórí wọ ọmọ ẹ̀, sórí wọ ọmọ ẹ̀, sórí tí n bá ní kí n lù ẹ́, màá fẹ́ gbẹ̀mí ẹ̀.
Báwo wà lára ẹ̀ sìn? Ṣó ti sùn?
Ah, rárá o, kò tí sùn. Bọ́ mo ti lògùn ẹ̀ fún, mo dẹ̀ ti bá wò.
Ó dàbí pé ẹ̀ náà ló dé yẹn lọ́nà.
Ó ga o, jọ irú ìwà wo nìyẹn náà? Ẹ rà mà. Mo dé hospital, wọ́n sọ fún mi pé wọ́n ti discharge yín. Why tẹ́ máa wálé without telling me about it?
Báwo ni màá ṣe sọ fún ẹ? Ṣé bá tó fẹ́ kúrò lọ́sípítù, ṣó sọ fún mi ni? Ṣó dágbére fún mi ni? Church lọ ti ń pè mí tó ń sọ fún mi pé ó bẹ̀rẹ̀ sí ń jàjà wèrè kiri. Why tó ṣe máa jàjà tí ò make sense? Bí pastor ṣe ń pè mí, ni elder ń pè mí, náà fi cause disturb mi. Ẹ ṣé o mọ nǹkan tó ṣọmọ mi ni? O mọ nǹkan tó ṣọmọ, o dẹ̀ sí ń jàjà tí ò make sense kiri. Kódà now, wọ́n ní food poison ló ń ṣọmọ o. They found drug and alcohol in her system. Wọ́n ní that's why tí tó nǹkan tó ń ṣe tẹ́ ń ṣe ń ṣe. O wá bẹ̀rẹ̀ sí ń jàjà tí ó make sense kiri. Mo dẹ̀ bí ọmọ mo nígbà, ibo ló ti rí nǹkan tó jẹ? Ó ní pé ẹ òun jẹ cake kan ni, pé cake kan lòun jẹ. Mo wá ọba ìpè, ah, ìjọ wo ló di pé à ń jẹ cake tí wọ́n ń bá drug àtàwọn bad content nínú ẹ̀? Àfikọ́ lọ́n ṣáà máa ṣàánú yàn lọ́wọ́ àwọn ọmọ ọ̀sìn.
Àmín.
Èmi náà ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Nǹkan míì ni mo rò pé ó ṣe tẹ́lẹ̀. Ìgbà tó ń bì tójú ẹ̀ funfun, òun ló jẹ́ kẹ́rù bà mí, tara ló ṣe mí. But ẹ̀rọ jọ, èwo ni tìyá yìí?
Hospital ni wọ́n ti recommend wọn fún wa. She's a matron and an experienced physiotherapist. Àwọn ni wọ́n máa bá massage ṣe mí lóore because she sustained some fractures.
Ọmọ mi ńkọ́?
Ó wà nínú yàrá ẹ̀ lókè.
Èmi ti ṣetán fún meeting.
Okay. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé máa gòkè ń sìn kí n lọ mú token mi so that màá lè bá yín ṣe transfer owó yín. All right, màá yẹ fún mi ní few minutes, mo ń bọ̀.
Pẹ̀lẹ́. Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀. Ah, ah. Irú rádaràda wo nìyẹn náà? Kí ló dé? Ìgbà tó ti wá fún wa ń wé tipẹ́ ńkọ́? Ah, ah. Ṣé bẹ́ẹ̀ yẹn lẹ́ran ara làwọn náà? Ṣé wọ́n ṣàmọ̀ pópó ni mí pé mi léèyàn kankan? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Wọ́n ti wá kó gbẹrù mi dà síta. Ah, nǹkan tó ń ṣe fún mi yóò dáa, kó dáa báyìí. Kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? Ẹ́ kí ló dé? Ha! Ooo! Kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? Wọ́n ti wọ́ ọgbọ́n nílé. Ha! Ha!
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Wọ́n ní àwọn ìjọba ni wọ́n wọlé ọ̀dọ̀ wa, wọ́n kó gbogbo ẹrù mi dà síta.
No, máa kò lè tó yẹn. Tí ẹ bá ní mind, mo ní yàrá tí mo lè fún yín bí tẹ́ lè máa lò sí pending the time tẹ́ máa fi put ara yín together.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
No, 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 it's okay, it's okay.
Ẹ ṣé pọ̀ sà. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́, Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ sí yín o.
Àmín,
Ẹ ṣé, mo dúpẹ́ sí. Ẹ ṣé pọ̀ sà.
Ẹ káàárọ̀ ma.
Yes ma.
Ibi lẹ sùn ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ibi lẹ sùn bíi ti báwo? Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọ̀gá náà fún mi láyè pé kí n sùn bí.
Àwọn ọ̀gá? Ṣọlá! Ṣọlá!
Yes, sir.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n lò fáwọn láyìíká wọn sùn bí, wáì tán sùn bí, kí ló ṣẹlẹ̀?
Oh, babe, má bínú. Wọ́n ní accommodation problem ni. But torí argument tó wà láàrin mi àti ẹ lánàá ni ò jẹ́ kí n rántí sọ fún ẹ.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ ma.
Yes sir.
Yà ṣe sùn dáadáa.
Àdúpẹ́ sà. Mo ní kẹ́ ẹ jí kí n ṣàlàyé fún yín náà ni. Àwọn ẹrù díẹ̀ díẹ̀ tán bá mi rí ṣà níbi ilé tí wọ́n wó yẹn. Mo ní kí n lọ kó wá, kí n kó wá sí bíbá. Kí n dẹ̀ bá ọmọ yẹn ṣe ẹsẹ̀ láàárọ̀ kí n tó máa lọ.
Okay, kò sí problem. Ẹ̀yin ṣe tí so
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Yeah, so ẹ bá ọmọ yẹn tó ẹsẹ̀ bó ṣe fẹ́ tó tó.
Yes sir. Yes.
But why tó máa allow èèyàn láti sùn inú ilé wa without my consent?
I know, right? Ó yẹ kí n sọ fún ẹ. Bó ṣe mọ̀ pé a jọ gòkè lánàá ni kó tó di pé èmi padà sí living room. So subconsciously mo rò pé a jọ gbọ́ ni, pé a dẹ̀ jọ decide lórí ẹ̀ ni.
Subconsciously o rò pé a jọ gbọ́, a dẹ̀ jọ decide. Why tó máa ronú bẹ́ẹ̀ yẹn? Ìgbà tá a ṣe pé bóyá wọ́n drug ẹ or something.
Ah, ah, kí ló dé gan? You knack too much. Ah, ó dẹ̀ mọ́ máa kọ́ra, ó dẹ̀ mọ́ máa kọ́ra lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ah, kí ni big deal nǹkan tí mo ṣe? Nǹkan tí mo ṣe is Christ-like. Èèyàn need the help. Mo dẹ̀ help ẹ̀. Ah, ṣebí kọ́kọ́ fi put ra wọn together ni. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pariwo lé mi lórí. Ah, what's the meaning of this? Ah, okay, now let me ask you this question. Yàrá mélòó ló wà nílé? Mélòó là ń sùn sí? So please relax yourself. Ah, also, she's helping her daughter.
Hey, don't even go there. That is no help of any kind because she's getting paid for her physiotherapy.
You're so incredible.
You are incorrigible.
Pugnacious.
Malicious.
Action.
Egoistic.
I quit. Ṣá lọ bẹ gbogbo àwọn tó ti bájà àtàwọn tó ti bú. Because ojú kan tí olúwa ìkiri ni. Mi ò lè lọ sí church kí kẹsẹ̀ mi má kọlẹ̀. Yẹnyẹnyẹnyẹnyẹ.
Ìwé mímọ́ ní bínú ṣùgbọ́n má ṣe ṣẹ̀. Má ṣe jẹ́ kí òòrùn kí ó wọ̀ bá ìbínú nínú rẹ̀. Ẹ wò, mo máa bẹ̀ yín nítorí Ọlọ́run kí ẹ má bínú sí mi. Ìtara ọmọ ló ṣe mí. Ìtara ọmọ ni, kì í ṣe pé ó wù mí náà kì í ṣe bẹ́ẹ̀. Ìtara ọmọ ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́.
Ẹjọ́ ẹ̀kọ́ ṣèbójò tó rọ̀ tí ó tètè dání, òun ló kọ́ ẹyẹlé pọ̀ mẹ́dìyẹ. Ṣe bẹ́ẹ̀ mi tí mo gbéra mi wá bá ẹni, tí mo gbé ẹjọ́ mi tí mo gbé wá bá ẹ, tí kò bá ń ṣe wàhálà tó ṣẹlẹ̀ tó jẹ́ kí n máa ro ẹjọ́ mi kiri, irú ìwọ̀sí àti àbùkù yìí ò ní kàn mí.
You see? You see what I've always told you. Any little problem ní báyìí, o ti gbé síta. O ti gbé síta tó yẹ pé irú Teresa kó máa fi ojú olórí burúkú wò mí. Ojú pedophile for that matter. Ẹ́ ọmọ kékeré yẹn ni màá máa gbé. Ìwọ ọmọ tó jẹ́ ìyàwó mi gan-an. Ìgbà wo ni mo ti súnmọ́ ẹgbẹ̀yìn?
Ah.
Yes, ìgbà wo mo ti súnmọ́ ẹgbẹ̀yìn? Eh? I have a lot of things in my head. Business, money. Ọmọ wa nìyẹn. Ó ti fẹ́ parí secondary school. Ó máa tó wọ university. That's extra expenses. Gbogbo yẹn ni mò ń rò tí màá dẹ̀ ṣe kó tó yẹ kí n ṣe as ọmọkùnrin. Ó máa rí bákan. Ìyẹn ni mo máa gbé ọmọkùnrin ṣe yẹn ni mo máa gbé káàkiri. Kí ó dáde mo kàn ń lọ ni mo rí ọmọ yẹn tó wà ní gate tó ń sùn. Mo ní okay, let me just assist her kí n máa gbé bọ̀ nílé mi báyìí. Adé ń lọ. Ó ní ilé láre kan o, òun fẹ́ stop by níbẹ̀, òun fẹ́ dúró síbẹ̀. And I thought about it, mo ní okay, ó better ju kó wà ní iwájú gate kó máa sùn lọ. Mo dé drop ẹ síbẹ̀, mo dé bá tèmi lọ.
Ó dé bẹ̀ sí máa ṣe nǹkan oríṣiríṣi lórí pé òun máa rìn kó máa ṣọ́ mi káàkiri. Òun nìyẹn. Ẹni tó bá ti ń wá ọkọ ọ̀ báyìí, irú ìkúrò tó máa rí nìyẹn. And I warned you several times. Bó ò ní gbọ́. Bó I will not say much. Bíbélì ti sọ wípé ká dáríjì àwọn tó bá ṣẹ̀ wá gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń dáríjì wá tá bá ṣẹ̀. So I am going to forgive you, but please, ẹ ṣe àtúnṣe bẹ̀. And mi mọ̀ bóyá ẹ wà lára àwọn tí ìyàwó mi máa ń rán káàkiri tó máa ń ṣe ṣóṣóṣó káàkiri. Please let it stop as well. Let this be the last tí n kò bẹ́ẹ̀ máa ever ṣẹlẹ̀. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Sir, oore ńlá lẹ ṣe mí sir. Ẹ ṣé gan. Mo dẹ̀ tún máa continue àti máa bẹ̀ yín ni pé ẹ ṣáàjọ, ẹ má bínú sí mi. Sister Eunice.
Ẹ dì í mú síbẹ̀ yẹn. Ẹ gbé kọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èmi ò kí ń ṣe ọkọ mi o. Ọkọ mi ní Christian, òun ló dáríjì yín. Èmi ò, ẹ wo, èmi ò dáríjì rárá. Wo ọkọ mi, o ò sí ilé o. Woman yìí wá síbí báyìí tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìgbà tó wá sọ tiẹ̀, òun gbàgbé pé Christian lòun, ó gbàgbé Bible ẹ̀ sílé. Lọ́wọ́ tí mo wà, èmi gan ti gbàgbé ẹ̀ sínú yàrá. Ó yá.
Ẹ bọ̀, Sister Eunice.
Kí ni?
The Bible says.
The Bible says kí ni?
To hell.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dì í mú o.
To forgive is
Ẹ wo, èmi ò forgive yín kankan. Torí last time tẹ wá sí ìbàlẹ̀ ń sọ fún mi pé èmi máa lọ gbẹnu sí mic, èmi máa lọ sọ̀rọ̀, èmi máa lọ síbi kan lọ máa sọ̀sọ́kùsọ. Kí ni?
Jésù, torí ọlá Jésù.
Ẹ wo, ṣe rí Jésù yẹn tí ẹ bá pè, torí Jésù wà níbi tó wà jẹ́jẹ́ ìjìyà rẹ̀ tẹ́ ẹ fi òògùn tẹ́ fi fà á. Ọkọ mi, wọ́n jẹ́ kí n dín pẹ̀lú máa yìí. Ẹ jọ tó ẹ ìta. Ìta! Jésù! Ẹ wọ ṣé
Take it easy. Take it easy now. My dear, gbélé, gbélé. It's okay. Ó ti lọ, ó ti lọ.
Ah, kí ni ìgan wo? Wo sórí wèrè ó máa yìí sórí. Ah, Jésù Kristi, God Olúwa forgive me.
Just let it stop.
Máa ti ń jẹ́ kí inú bí mi. Àbírú nonsense wo lélẹ̀? Òde bíbọ̀ ń sọ fún mi pé mi fẹ́ lọ gbẹ́nu sí máìkì. Máìkì, àwọn máìkì ta ni? Àwọn máìkì ta ni? Ọkọ mi, ọkọ mi.
Mọ́mí Dáre, ẹ ra mọ̀.
Nǹkan ń ṣe ọmọ ẹ̀, ìròkúrò ló ń rò sọmọ tèmi, kò dẹ̀ rọ pé ó yẹ kóun máa ṣọ́ ọmọ tiẹ̀ náà o. Ṣe rí, kò ń ṣe gbogbo èèyàn tẹ́ bá rí nílé ìjọsìn lèèyàn rè. Torí ọmọbìnrin yìí, mo lè torí ẹ̀ change church wa.
Ṣó lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Àti pé ṣé church kan náà lẹ́jọ́ ń lọ ni?
Bẹ́ẹ̀ ni. Nǹkan ń ṣe ọmọ ẹ̀ta ìṣọmọ ẹ̀, wọ́n ń rò pé ọmọ tèmi ní nǹkan ṣe pẹ̀lú ọmọ tiẹ̀. Ìyẹn Olúwa dá mi láre tèmi nìkan tí mo kọ́ ní ìlànà Kristi.
Ẹ wò ó, pẹ̀lú ọ̀rọ̀ ọmọdé, one can never be too careful. Advice mi fún yín ni wípé ẹ fi ẹ̀hónú yín hàn sí wọn. Ṣùgbọ́n ká máa dáríjì ara wa ní ìlànà Ọlọ́run. Èmi ò bá ní.
Ẹ wò, ẹ mẹ́nu kúrò ńbẹ̀, ẹ mẹ́nu kúrò ńbẹ̀, ẹ mẹ́nu kúrò ńbẹ̀. Ìwà burúkú ló wù.
Daddy dà?
I don't know.
I've checked everywhere, mi ò rí. Where is your dad?
I don't know.
What are you doing?
I don't know.
Are you trying to be rude or something?
I don't know.
Shemilore, why are you crying? Why are you crying? Okay, I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. It's okay. I'm sorry. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, sorry, sorry. Sorry, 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 sorry. Sorry, sorry, my baby, sorry. Sorry, sorry. Mama?
Ẹ́ ẹ bá ṣílẹ̀kùn.
Babe.
Ẹ pẹ̀lẹ́ ìyá mi. Ibi ló wà.
Ibi mo wà.
Kò burú. Mo wà nílé.
Okay. Mo ń bọ̀ mà.
Ó dáa. Ó dáa.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Jọ, kí ló ń ṣe ní guest room pẹ̀lú grandma yẹn? Kí lẹ jọ ń sọ?
I hope you're not insinuating something.
No, I'm not. I'm not insinuating what you are insinuating. Because mo mọ̀ wípé kò lè burú fún orí ká dé fìlà sí dòdò. Kò dẹ̀ lè burú fún ọ young guy báyìí kó sọ pé àgbàlagbà ló fẹ́ máa bá ṣe nǹkan papọ̀.
Àdúpẹ́ o. Because the way your mind is running wild these days is so scary. I'm actually learning some things from her. Yes, wọ́n ń share experience nípa ilé ayé pẹ̀lú mi. Ó mọ̀, mo dẹ̀ wò pé mi ò lè gbé wọn jáde láti lọ máa bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn níta.
But notwithstanding, mo ṣì fi pé kò yẹ kó múra báyìí lọ sí ọ̀dọ̀ wọn. Ìwọ náà mọ̀ pé ìgbà tó kọ́kọ́ sọ fún mi pé ìyá ìfẹ́ máa bá wa gbé, mo kọ́kọ́ bínú pé no, wọn lè bá wa gbé. But on the second thought, mo kàn tún wò pé àgbàlagbà ni wọ́n, kì í fi wọ́n sílẹ̀ ló jẹ́ kí n allow. Ká ní any young girl, ìwọ náà mọ̀ pé mi ò ní gbà. So I just feel it's not proper kó o múra báyìí lọ sínú room wọn. And ó ṣòrí lọ́wọ́ tí mo wà yìí, mi ò fẹ́ wàhálà kankan because everybody ló ń bínú sí mi. Sister Eunice ń bínú sí mi, Mọ́mí Dámiláre ń bínú sí mi, elders ní church wọ́n ń bínú sí mi, everybody ní church ló ń bínú sí mi bíi pé mò ń hùwà bákan bákan àbí bóyá gbéraga kan ti wọ̀ mí lẹ́wù tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
To be honest with you, ká ní pé mi ò kí ń ṣọkọ ẹ ni, màá ti bá ẹ jà. Yes now, because the way your mind runs wild these days is so worrisome. Any small thing báyìí, wàá ti ronú jìnnà. Ah, ó dé mọ̀, overthinking kills. It's a whole lot of problem.
Ọjọ́ ṣé o ṣáà lè bá mi bá gbogbo wọn sọ̀rọ̀ kó bá mi bẹ̀ wọ́n kó má bínú sí mi?
Máa gbìyànjú. I'll try and see if I can talk to them.
Because everybody is just angry. Ah,
It's okay. It's okay.
Thank you. Kí ni Ṣọlá?
What's going on?
I can't get it up.
Jọ, a ti wà lórí kíní for the past 30 minutes. Kí ló ṣe nǹkan ọmọkùnrin yẹn?
Kò gbérí mọ́.
Hey! Ọ̀sẹ̀ kẹta lélẹ̀ tá a ti ń gbìyànjú àti ṣe lọ́kọláya tí a rí ṣe. What's going on, Ṣọlá?
I don't know. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe mí? Tí mo bá wà lọ́dọ̀ ìyàwó mi, ara mi á kú. But tí mo bá wà lọ́dọ̀ Linda, ara mi á dìde. What is going on with me? Bóyá kí n tún try lẹ́ẹ̀kan sí i.
Ó fi mí lẹ̀, má súnmọ́ mi. Bóyá tó bá ti gbéra kó ṣe súnmọ́ mi. Mo ṣe wà, mood mi ti change. Hey.
Ṣé kò sí?
Ó dẹ̀ tún wá sí. Bí mo ṣe wà, I'm confused. Àwọn confusion kankan ṣẹlẹ̀ nínú ìdílé mi.
Confusion. Ẹ rí, kò yẹ kí onígbàgbọ́ máa wà confused. Ẹni tó bá ní Jésù kò gbọ́dọ̀ máa wà confused, nítorí ìmọ́lẹ̀ ni Ọlọ́run tí ó ń tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn láyé. Kí ló wá fa ìjọ̀gbọ̀n? Kí ni tó fa hílàhílo? Torí gbogbo àwọn ìjọ ni wọ́n ń fi ẹjọ́ yín sùn. Gbogbo èèyàn ló ń fẹjọ́ yín sùn pé ẹ ti bá gbogbo ìjẹ ọjà tán. Kí ló dé? Ẹ tún wá fi mọ ní pé ẹ̀yin nìkan lẹ wá church mọ́. Ẹ tún convince ọkọ yín láti má wá church títí kan mọ́. Ẹ tún bá church náà jà bí ẹ bá Daddy G.O jà ní. Kí ni ohun tó ṣẹlẹ̀ gangan? Kò jẹ́ ìdí tí mo fi seize the opportunity láti bá yín sọ̀rọ̀ yìí nínú.
Sir, ẹ ṣé gan sir. Ẹ tẹ́ wo, kò yé mi rárá. Torí ara ti jìnnà sí mi, ọ̀rẹ́ jìnnà sí mi, ẹbí jìnnà sí mi, everybody jìnnà sí mi. Even my daughter is not so warm towards me anymore. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sir. Mi ò mọ̀ sir.
Gbogbo yòówù kó ṣẹlẹ̀ sí onígbàgbọ́ láyé, ẹ jẹ́ kí a máa fi ti Olúwa ṣáájú. Ẹ jẹ́ kí a máa fi Olúwa tò ètò wa. Wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹ̀ẹ̀dẹ̀ wa, ká tolé wa. Mo gbọ́ àwọn tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọmọ yín, bí ọmọ yín bóyá ó lọ fa nǹkan kan àbó jẹ nǹkan kan tó gbòdì lára ẹ̀. Ìdí rèé tá a fi gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ yìí ní ìlànà Kristi, tí a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó mọ irú ọ̀rẹ́ tí wọ́n máa máa bá rìn, kó bàa má jẹ́ pé ẹ̀kọ́ táwa kọ́ àwọn ọmọ wa nígbà tí àgùntàn wọn bá ti lọ bájá rìn tó máa wá lọ jẹ̀gbẹ́. Ìdí rèé tá a fi gbọ́dọ̀ jìnnà sí ilé Olúwa, tá a fi gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wa jìnnà sí ilé Olúwa. Èmi ń sọ fún yín pé ilé yín, ẹ jẹ́ ká kọ́kọ́ jókòó, ká pera wa jókòó, ká tó. Tí a bá ti ṣẹ́gun ọ̀rọ̀ wàhálà ilé yìí, èyí tó ń ṣẹlẹ̀ níta, ìyẹn ṣẹpẹrẹ, nítorí àwa á bá àwọn ìjọ sọ̀rọ̀, à á yanjú ẹ̀. But your home.
Ṣemilore, take your Bible, let's pray.
Yes. Ìjọ́ wo la ti pray papọ̀ gbẹ̀yìn nílé?
That's because we lost our senses. And it is never too late to get our senses back. So let's pray.
Senses. I lost my role model in you. I am no more following your footsteps.
Why?
Mummy, gbogbo ará church lẹ ti bàjẹ́. All your friends, you have fought with them. You are not setting your priorities right. Gbogbo wọn tẹ máa ń ṣe orí asán ni. You are confused. You're making us confused. You're making me confused. What you're supposed to fight on, you're not fighting on it. Irú lady tí daddy gbé wá sínú ilé. You didn't say anything about it. I'll be here in my room. Daddy and that lady will be in the guest room. I'll be in all sorts. It's traumatizing. It's affecting me both physically and mentally.
Lady. Lady wo?
That physiotherapist. Àtijọ́ tí lady ti parí iṣẹ́ wọn nínú ilé yìí. Why didn't she go back home?
Because she's old. And kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ ló máa máa pè ní lady. Although she's a lady, but in our culture, anybody tó bá ti dàgbà bí grandma, mama ni wọ́n máa ń pè. So why are you calling her a lady? That's the wrong choice of word. And she's staying with us because she has accommodation problems. So that does not stop us from praying. So let's pray.
Okay. If you say so.
Okay. Heavenly Father, we thank you.
Thank you, Jesus.
Daddy.
Ah, ẹ ti jí.
Ṣọlá dà?
Ah. The last time tẹ́ ẹ lajú báyìí, ẹ bọ́kọ yín jà gan, ẹ bá wọn jà gan, tẹ́ faraya, ẹ sọ̀rọ̀, kódà ẹ sọ̀rọ̀ òdì sí wọn. Ẹ dẹ̀ sọ fún wọn wípé kí wọ́n má wá yọjú sí yín mọ́ ní hospital. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan burúkú á ṣẹlẹ̀. Ìdí rèé tí àwọn fi wá, tí church wa organize different workers pé kí wọ́n máa wá bẹ̀ yín wò. Pàápàá jùlọ èmi tí wọ́n rí pé mo súnmọ́ ẹbí yín.
Jẹ́ bó ṣe jẹ́.
Ibo ló wá wà báyìí?
Ọkọ yín wà nílé. Wọ́n wà nílé yín pẹ̀lú ọmọ yín àti ẹni tó ń tọ́jú ọmọ yín.
I want my daughter out of the house. I'm getting a divorce.
Ah, ah, mummy ṣe mí lóore, ẹ má ṣe bẹ́ẹ̀. Òkun kì í wó ruru ká wà á ruru. Ṣe rí tí wọ́n bá ti discharge yín sí, èmi àti yín a máa délé yín. Ọ̀rọ̀ wà.
Ìyá yẹn dà?
Ìyá wo?
The old woman, where is she?
There is no old woman.
The physiotherapist tó ń tọ́jú ọmọ.
That's her. That's Linda.
Who is Linda?
Ẹni tó ń tọ́jú ọmọ yín látìgbà tó ti fi egun dá, tẹ́ gbé lọ sí hospital, tó discharge, ẹni tó wálé tó wá ń to egun ẹ̀. Linda òun rẹ̀. Ẹ rí, láti ìgbà tí Linda ti wọlé yín wá tó wá ń ṣe iṣẹ́ ní oríṣiríṣi àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀. But now ó ti yé àwa. A ti bá Linda wí, a ti bá Brother Ṣọlá náà wí, nítorí èṣù yá wọn lò. In fact, Linda yìí máa kó kúrò nílé yín lénìí torí àṣemáṣe tó ṣe pẹ̀lú ọkọ yìí. Wíwà tó wà níbí ó nídìí.
Oh, wait. You mean all this while it's been this lady in our house? Why was I seeing someone else?
I really cannot answer that question because tí mo bá ń bẹ sọ̀rọ̀ Linda all this while, bí kò máa sọ̀rọ̀ arúgbó, kò máa sọ̀rọ̀ ìyá àgbàlagbà. Èmi gan náà tiẹ̀ wá mọ reason tí mo ṣe rò pé mo lè take advantage irú rubbish bẹ́ẹ̀ yẹn. I'm so sorry.
What is wrong with me?
It's the evil eyes. Ojú búburú, ojúkójú. Ẹ rí, ilé tó bá ń dùn, ohun tó bá ń tòrò, àfi kójúkójú má rí, àfi kójú búburú má wò. Tó ṣẹlẹ̀ sí wa nínú ilé yìí nìyẹn. In recent time, you've been confused. You've all been confused in this house. But a dúpẹ́ pé ogun ti ṣẹ́. Torí ogun tó bá ti fojú hàn, ó ṣetán tó fẹ́ ṣẹ́ nìyẹn. The only problem ni pé Linda ní nǹkan ṣe pẹ̀lú ọkọ yín In the course of all this hullabaloo, but ìdí tóun náà fi wà ń bí nìyẹn àti báwí. Ó dẹ̀ ti ṣetán láti tọrọ àforíjì torí n tó ṣe yìí, ó fẹ́rẹ̀ dalé yín rú, ó fẹ́ dalé yín rú. Àmọ́ like I said, that's why she's here to apologize to you. Kò dẹ̀ ní ever ṣerú ẹ̀ mọ́.
I'm really sorry. Èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Mi ò tiẹ̀ mọ nǹkan tó kó sí mi inú tí mo fi ṣe nǹkan tí mo ṣe.
It's the evil eyes. Ojúkójú, ojú búburú, ojú ìkà, ojú amániṣeni, ojú àfàìmọ́niṣeni, ojú aṣenitán bánidárò, evil eyes. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́. Yes.
Ṣé kò sí tẹ́ fi pè wá mà?
Ah, rárá, kò sí. Ṣe rí ọ̀rọ̀ mi dorí òdorí, ó dorí ẹwẹ́ àti òwe. Torí tọmọdé ò bá mẹwẹ́ lẹ́wẹ́, tí ò mọ̀wé lówè, àwa já ẹ̀wẹ́ sọ́wọ́ ọ̀tún, àá já òwe sọ́wọ́ òsì, àwa fi hàn, àwa sọ fún pé ẹ̀wẹ́ rèé o, òwe rèé o. Ṣẹ́rẹ́ mi tẹ́ ń wò níwájú yín, ayé ni mí. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ayé pé gba, ayé pé ẹgbẹ̀rún, kódà ayé ò lóǹkà. Lọ́jọ́ tí mo ronú wò, tí mo fẹ́ pìwàdà, tí mo wò pé kí n kọ èṣù ẹ̀ṣẹ̀ àti sí ọwọ́ ẹ̀ sílẹ̀, tí mo fẹ́ lọ sí church kí n lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, kí n sọ gbogbo nǹkan tí mo ti gbélé ayé ṣe, kí n wá pa gbogbo wa pálapàla ìtì, kí n di àtúnbí, kémi náà mọ wàásù ìhìnrere Ọlọ́run. Ọjọ́ náà ni mo rí ìyàwó yín tó ń ṣẹnu gbódògbòdò, tó ní bó ń ṣe wà yìí, òun àtọkọ òun o, kò sẹ́ni tó lè wọ àárín àwọn, kò sẹ́ni tó lè rí gbèsè ayé àwọn wọ̀, kò sẹ́ni bọ́dì tó lè ráàyè inú ayé àwọn.
Nothing can come between my husband and I, not even our daughter.
Ẹ máa wò ó, máa ṣílẹ̀kùn fún mi. Bible and spice. Èmi á spice, òun náà spice.
Ó ti yé mi.
Hey, baby.
Mo wá wò pé nínú ayé tá a wà yìí náà, a jẹ́ pé iṣẹ́ mi ò tí ì parí inú ayé nù, ó kù díẹ̀. Torí mo wá wò pé bàbá láàní ṣoògùn kà mọ́ ẹni tí ó jẹ mọ́jèlé ó béèrè ẹ̀. Wọ́n wò pé jẹ́ kí n kúkú foṣù 3 dá sọ́rọ̀ ayé yín. Mo sì bá yín dá sí láàrin oṣù 3. Láàrin oṣù 3 ọ̀hún, ṣẹ wá rí báyìí. Tẹ́ ẹ̀yin èèyàn, kí ló máa ń ṣe yín ná? Ṣé ẹ mọ̀ pé ojúkójú pọ̀ nílé ayé tó ń wò yín ni? Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ojú ló wà nílé ayé? Bójú rere ṣe wà nílé ayé, tínú wọn máa ń dùn sí ìṣe rere èèyàn. Bẹ́ẹ̀ lójú burúkú wà, tínú wọn máa ń bàjẹ́ sí ìṣe rere èèyàn. Gbogbo yín tẹ́ bá ti rí nǹkan rere díẹ̀ ṣe, yálà ẹ kọ́lé ni o, ẹ ra mọ́tò ni o, ẹ ṣohun rere ni o, ẹ ó dorí ayélujára, ẹ bẹ̀rẹ̀ sí ní post ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ìpẹ́yìn nìkan lẹ dálé ayé fún. Ṣé ẹ rò pé inú gbogbo ayé ló lè dùn sí ni? Tó bá yó kó pánú, mọ̀ràn kò bọ̀nbọ̀n torí páyé gbẹ̀gẹ́. Nígbà tẹ́yìn bá jẹ tẹ́ ẹ yó tán tó ṣẹ́kù lẹ̀ tẹ́ ẹ ṣe rere, tẹ́ ẹ bọ́ sórí ayélujára, tẹ́ ẹ ń ṣe bí fàdá, tẹ́ ẹ ń post ẹ̀, tẹ́ ẹ ń ṣe mọ́tò tuntun tí mo ṣe rà rèé, ilé tuntun tí mo ṣe kọ́ rèé. Àwọn kan wà ń bẹ̀ tẹ́bi ń pa wọ́n, tí wọ́n tí ì jẹun, tí wọ́n mọ tán fẹ́ jẹ. Àwọn kan wà ń bẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ju tiyín lọ, tí wọ́n sinmi lọ́jọ́ kan rí, tí wọ́n rówó tán máa fi gbalé débi tán máa kọ́lé. Ṣé ẹ̀ ń oppress irú wọn yẹn ni? Ṣé kínú wọn máa dùn ni àbí kó máa bàjẹ́? Ẹ wá máa ṣe nǹkan, ẹ wá máa gbé sórí ayélujára. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn.
Bí ìsùn èèyàn bá ta, èèyàn máa ń dọwọ́ bò jẹ ni. Ṣé bó ń rèé? Ṣé bí mọ́tò tuntun mi ilẹ̀ tún ṣe rà tí mi bá tí ì ṣe tán ṣe lè rà ni? Ṣé bẹ́ẹ̀ tẹ́ ń lò tẹ́lẹ̀ rè lẹ́yìn mi? Àwa wí tán, ọmọ yín bọ́ sórí ayélujára, ó bẹ̀rẹ̀ sí ní post mọ́tò. "Hey, this is a new ride." Ṣe ń tó kàn nù. Ẹ wo, ṣé ẹni tó jẹ́ kẹ́mi wá sọ eléyìí fún yín ni wípé mo kàn fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Mo ti ṣe tán nú ayé yín. Ẹ lọ fi sọ́wọ́ òsì kẹ́ ẹ má bàa fi jẹun, torí pé ojúkójú ń wò yín, ojú burúkú ń wò yín, ó ń rí yín.
So ẹ̀yin lẹ wá ń di gbogbo ẹ̀ láti joy.
Calm down. She's actually right. Mama, ẹ wò, ẹ má bínú. Ẹ má worry, àti kọ́gbọ́n, àti kọ́gbọ́n. Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Kò tọ́pẹ́ ẹ tí ẹ bá ní sọ púpọ̀ jù, ṣebí chọ́ọ̀chì lẹ́ ń lọ?
Church là ń lọ.
Ẹ lè jájọ lọ ká ẹ gbé mi dání.
Ah.
Mo fẹ́ lọ rí pásítọ̀ yín, mo fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo fẹ́ kọ èso ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ̀. Èmi gan fẹ́ máa wàásù ìyìn rere, mo fẹ́ káwọn èèyàn kọ́ ẹ̀kọ́ látara ẹ. Gbé mi dání, ẹ jájọ rìn.
Ẹ mọ nǹkan mà, ṣe rí inú mọ́tò tẹ́ ń wò yìí, ẹrù pọ̀ ń bẹ̀. Ọmọ mi gan ó máa fi abala àdìkan jókòó ni, so kò sáyà ní. Ẹ jẹ́ kí n bá yín ṣe ride, ẹ má bá mo lè bá yín ṣe ride, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má worry, ó ti yé mi. Kẹ́ẹ̀tì ẹ̀gbéyà jẹ̀ sínú mọ́tò yìí.
Àrùrà wa àpè yín lájẹ.
Àpè wọ́n lájẹ náà.
Àpè yín lájẹ náà.
Ẹ má worry, mo ti ṣe tán nu ayé yín. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ náà lẹ ti kọ́ yẹn. Ire o, ó dàbọ̀ o.
A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa o, ara mi o. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ẹ. Kò sí ọgbọ́n tẹ́lẹ̀ gbọ́n. Kò sí ọmọ tẹ́lẹ̀ mọ̀ o. A ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa ta ò ṣọ́.